Wa ra'ah.
Tó jẹ́ pé tí bàbá mudiru bá ń ní arkan wa anta ruknun ham min arkanil mudir.
Insha Allah.
Fún ọ̀rọ̀ tí àfáà yìí ń sọ, kìí ṣe gbogbo ẹni tí ẹsẹ̀ rẹ̀ bá ń lọ sí Agége nìkan lẹni tí ń bẹ pẹ̀lú bàbá lágége.
Insha Allah.
Ahlan wa sahlan.
Àkí ìwọlé àwọn àlùfáà wa gbà, bàbá wa gbà, Maulana Sahibul Bayan wa Tibyan.
Ahlan wa sahlan.
Àkí pé kẹ́ ẹ máa wọlé, kẹ́ ẹ máa rọra.
Ahlan wa sahlan.
Àkọsẹ̀ náà.
Kìí ṣe gbogbo ẹni tẹ́sẹ̀ rẹ̀ bá ń lọ Agége nìkan ní ń bẹ lára bàbá lágége.
Insha Allah.
Ẹlòmíì ń bẹ tó jẹ́ pé sẹ́ tiẹ̀ tí ń ṣe lọ́wọ́ tí bàbá tí tó gbà lọ́dọ̀ Sheikh Adam kò fún un láǹfààní àti máa pààrà Agége.
Insha Allah.
Àmọ́ ẹ̀mí ìtìsọ́ọ̀lù ruh bir ruh ń bẹ láàyè yìí sí ọ̀dọ̀ bàbá Mudirul Markaz.
Adama hayatahu.
Láti jẹ́ ta láti àná tí ń tó ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀, bàbá Alágége ń bẹ nínú ìbànújẹ́ tí ó tún ṣẹlẹ̀ yìí.
La ilaha illallah.
Láti gbà tí bàbá ti gbọ́, torí pé bàbá wa láyé gbà mí níyà yìí,
Rahimahullahu ta'ala.
Wọ́n ní makanun khas nínú ẹ̀mí bàbá Lágége.
Insha Allah.
Àwa àti àwọn àlùfáà wa olóyin látọ̀yọ́ tọ́já sí wípé classmate bàbá Mudirul Markaz ni wọ́n, tí wọ́n sì jẹni tó láàyè lọ́dọ̀ bàbá.
Adamallahu hayatahu.
A ti sọ̀rọ̀ náà láàárọ̀ yìí pé báwọn ti sọ fún bàbá, nínú bàbá ó dùn látànà gẹ́gẹ́ bí ààyè tí bàbá wa àwọn àlùfáà wa ní lọ́dọ̀ wọn.
Insha Allah.
Wáàsí tí a ń ṣe yìí, bàbá la ṣe wáàsí, ká má ṣe wáàsí, ká jòkólẹ̀, ká kàn máa wòran, nǹkan mi yóò tún máa jáde mẹ́. A lè dá sọ́rọ̀ òṣèlú, a lè dá sọ́rọ̀ ayé mi láfi ní ká máa fi léyìí ṣe déédéé. Fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin. Àmì ìtọ́pọ̀jù ń ta nídìí òun là dúà, torí wípé inna mura al-qais jara ila mada fa'atakahu himamuhu duna al-mada. Ibi tí bàbá Ìmáàmù Hamza ń lọ lálùfáà wa, ibẹ̀ yẹn jìnnà gan. Wọn yìí débi tí iṣẹ́ fẹ́ parí kéde lájì. Ibi tí wọ́n ń gbé lọ, ibi tí ó sọ Ìlọrin ní ó kọ ní sẹ́ńtúrì tá ń lò yìí kún èyí tí Ọlọ́run ti sọ lọrin láwọn sẹ́ńtúrì tó ti lọ.
Masha Allah.
Ibẹ̀ ni wọ́n ń gbé lọ tí ikú òjé kún orí gbé débi tí wọ́n ń lọ.
La ilaha illallah.
Imam Shafi'i ó ní min kulli ma niltul fata ma nala al fata qad niltuhu wal marihu yabqa ba'dahu husnu sana.
La ilaha illallah.
Bí bàbá ọ̀wá wá ríbi débi tí wọ́n ń lọ tí wọ́n fi jùúlẹ̀, báwo ni wọ́n ti débi tí wọ́n ń lọ lẹ́yìn wọn tí wọ́n fi lè ní husnu sana? Èyí òun ni pọ́ìntì tí ń dìstọ́pù làákàyè gbogbo wa, torí ẹrù yìí ṣe ẹrù tí èèyàn lè tẹ́rí gbé, ọ̀pọ̀ kọjá tí èèyàn lè tẹ́rí gbé. Ẹ wà bá wa sọ fún Ọlọ́run tí gbé, kọ́lọ́run wọn má fọwọ́ ti wa kún, kóun nìkan ó gbé.
Àmín.
Káwọ́ kan máa jẹ́ rọ́msùn bẹ́ẹ̀.
Ẹja sábẹ́ jama.
Èyí òun ni ó fi já sí wípé ibi tí bàbá yìí ń lọ, Ọlọ́run mú wa débẹ̀.
Insha Allah.
Ọlọ́run wọ́n bá san ilé san olóore.
Àmín ya Allah.
Wọ́n dùn wọlé kan náà ká ké fún bàbá.
وعلى آله وأصحابه الطاهرين صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
Ẹ dákun, ẹ jẹ́ á wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí.
صلى الله عليه وسلم.
Ẹ jẹ́ á wí lẹ́ẹ̀kan sí.
صلى الله عليه وسلم.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
A tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run kí ó wọlá tí.
Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ìpìlẹ̀ wa nílọrin tí wọ́n jẹ́ ìpìlẹ̀ fún wa, tí wọ́n sì jẹ́ oríire fún wa, tí wọ́n jẹ́ ògo tí à ń lò káàkiri. Àfáàgbà bàbá wa Sheikh Alimi.
Sheikh.
Ẹ dákun, bá a bá ní wí mi ìmọ̀ ẹja wẹlé yìí lẹ́ẹ̀kan.
Sheikh.
Ẹja fìkan sí i.
Sheikh.
Wallahu yasimuka.
من الناس لا تخاف ذاك ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọlọ́run kí ọba wa kẹ́ wọn.
آمين.
Kọ́wọ́lá tiwọn bàbá wa Sheikh Yusuf Lágbàjì.
رحمه الله.
Ọlọ́run bá wa sàlékún kẹ́ tiwọn náà.
آمين.
Bàbá wa àgbà Sheikh Kamaludin Al-Adabi.
رحمه الله.
Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa sàlékún kẹ́ wọn.
آمين.
Bàbá wa àgbà Agbárígidọ́mọ, Ọlọ́run bá wa sàlékún àforíjì.
آمين رحمه الله.
Wá wọlá gbogbo wa kíkẹ́ yẹn wá sọ̀kalẹ̀ sí ọ̀dọ̀ bàbá wa Sheikh Adam.
رحمه الله لنوري.
Ìkẹ́ Ọlọ́run tí ò ní báyìí lọ́mọ, Ọlọ́run bá wa mú un lépa bá Sheikh Adam.
وجميع السابقين.
Bàbá Sheikh Adam.
رحمه الله لنوري.
Bá ọba ti ń kẹ́ wọn, gbogbo àgbàlagbà nílọrin, ilé kọ̀ọ̀kan, àyè kọ̀ọ̀kan, ilé kéwú kọ̀ọ̀kan, Ọlọ́run bá wa pa gbogbo wọn pọ̀ kẹ́.
وجميع السابقين.
Bisimilahi kúrú wọlọ.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá wa Mudir Markaz.
أدام الله حياته.
Èyí tí Ọlọ́run ọba gbé wáyìí, ọfẹ́ lè gba ohùn lẹ́ni tí ní ẹnu ẹni tí ń fọhùn.
كرمكم الله.
Ọfẹ́ lè gba làákàyè lọ́dọ̀ gbogbo ẹni tó ní làákàyè tí mo fi ń ro nǹkan. Ọfẹ́ lè gba ọpọlọ lọ́dọ̀ ẹni tí ọpọlọ rẹ̀ bá máa mú un tọ́ da jáde. Bàbá Mudir Markaz.
أدام الله حياته.
Mọ̀rábí ruhi thumma al-jismi ilman.
مربي الروح ثم الجسم علما.
Habibullahi.
حبيب الله آدمه لمقامه.
Síwájú kí a tó kí ẹ̀yin tí nǹkan kan ní físíkà, bàbá wa Mudiru ní nǹkan yìí kan jù.
مربي الروح.
Bàbá tó jẹ́ yí pé ọjọ́ tí ọmọ kéwú bá ń soríire, inú Mudiru máa ń dùn.
مربي الروح.
Ọjọ́ tí àdánwò bá bá ọmọ kéwú kan, Mudiru ọbànújẹ́ ju ọjọ́ tí àdánwò bá bá àwọn gẹ́gẹ́ lọ.
ثم الجسم علما.
Bàbá Mudiru Markaz.
مربي الروح.
Àwọn ni mo fẹ́ fi kí gbogbo àwa tí ìṣẹ̀lẹ̀ yìí kàn. Ọlọ́run kí ọ wọlá ilé kan tí gbogbo ilé wa jáde látara ẹ̀. Òun náà ni Markaz Mọ̀rọ́bí Ruhi.
مربي الروح ثم الجسم علما.
Akí gbogbo, akí àwọn pòfẹ́sọ̀ aláṣọ.
مربي الروح ثم الجسم علما.
Ẹkú dìde, ẹkú bá wa kẹ́dùn.
مربي الروح ثم الجسم علما.
Ọlọ́run mẹ́jà tí ìfirú eléyìí gbà á.
ثم الجسم علما.
Bàbá wa Imam Amsa.
مربي الروح.
Ọlọ́run kí ọba wa foríjì wọ́n.
مربي الروح.
Bàbá Mudiru Markaz ní fi ṣe táṣíyà fún inú létà wa yìí.
Nítorí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ tó fẹ́ kọjá òye, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ tó fẹ́ kọjá làákàyè, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ tí máa ń bí ẹ̀rù sínú ilé ni ó sì bí ẹ̀rù síta.
مربي الروح ثم الجسم علما.
Kò sẹ́ni tá a fi kí gbogbo inú ilé yìí tójú àfa gbà fún bàbá wa láyé gbà mí lọ, bàbá Mudiru Markaz.
مربي الروح ثم الجسم علما.
Wọ́n ní ká kí ẹ̀yin tí ẹ jẹ́ ẹbí látẹ̀rí bàbá wa Sọ́ìbul Bayan.
مربي الروح.
Bàbá Sọ́ìbul Bayan, láti ìgbà tí ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀, bẹ́ẹ̀ yẹn bá wà lérí mídíà, èyí ó rí ipa tẹ́ kó. Gbogbo ẹni tó bá dúró lérí bí irú nǹkan báyìí, òun náà ń sọ fọ́nà yìí pé má bójú mi jẹ́, má bẹ̀yìn mi jẹ́.
مربي الروح ثم الجسم علما.
Mo kí gbogbo àwa ọmọ kéwú ìdára àtàwa tá a dúró ní ìdára, tó jẹ́ yí pé njọ́ tá a ti kéwú làwọn náà ti lọ́ọ́ àṣàṣà ìdára wa, akíwakú ara fẹ́ra kù.
مربي الروح ثم الجسم علما.
Bàbá Mùdírù ní Ọlọ́run ó mú yín dúró.
مربي الروح.
Àwa kí àwa jẹ̀mọ́ bẹ́ẹ̀ bá tóbi, nítorí pé bàbá wa Imamul Amsa.
مربي الروح.
Ẹ̀dẹ́kun ẹja máa ní radiyallahu ta'ala anhu.
رضي الله تعالى عنه.
Bẹ́ẹ̀ bá tóbi ní ọwọ́ apẹ̀ka ọ̀rẹ́ rẹ̀ ọjà nfààní ẹ̀, kọ́dà ọ̀tá rẹ̀ tí ò fẹ́ jó tó ti fẹ́ jó kú ti pẹ́, òun náà já nfààní ẹ̀.
مربي الروح ثم الجسم علما.
Ẹ̀dẹ́kun gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé náà là ń kí ọlọ́wọ́ bá wa kí.
ثم الجسم علما.
Habibullahi.
حبيب الله آدم ذو المقام. حبيب الله آدم ذو المقام.
Bàbá wa Mufasiru àgbà fún gbogbo Ìlọrin àbí bàbá ẹ̀dẹ́kun ẹja ṣe sẹ́wù.
مربي الروح. شيخ.
Ẹja wíbẹ̀ lẹ́ẹ̀kẹ́sí. Gbogbo ntẹ́yìn ọba fasara àwọn mufasiru tí wọ́n yẹ ṣe mutafasiru ni wọ́n dé yìí.
شيخ.
Ọlọ́run mọ́sẹ̀ jẹ́ rí yín pẹ́.
مربي الروح ثم الجسم علما.
Ahlan wa sahlan, bàbá sọ ìgbàyànú ni ẹ máa wọlé.
مربي الروح ثم الجسم علما.
Habibullahi.
حبيب الله آدم ذو المقام. حبيب الله آدم ذو المقام.
Bàbá wa Mufasir.
مربي الروح ثم الجسم علما.
Bàbá sọ ìgbàyànú ni ẹ máa bọ̀ wá sí eré kalẹ̀.
مربي الروح.
Ahlan wa sahlan.
ثم الجسم علما. حبيب الله آدم ذو المقام. حبيب الله آدم ذو المقام.
A rí pé yìí ti ń ṣẹlẹ̀ yìí náà lọ́jọ́ okú erin, oríṣiríṣi ọ̀bẹ là máa rí. Ọjọ́ tí àáfàá bá wá lọ, oríṣiríṣi àáfàá, kódà ẹni tí ò wọnú ọgbà yìí tí èèbá ti ṣe lérí ibú gbọdọ̀ wá bá nú ọgbà yìí kẹ́dùn.
مربي الروح.
Bàbá Mudir Markaz.
مربي الروح.
Wọ́n ní ká kí gbogbo ẹ̀yin ọmọ kéwú.
مربي الروح.
Ọlọ́run kọ́ mú yín dúró.
مربي الروح.
Wọ́n ní ká kí gbogbo ẹ̀yin mọ̀lẹ́bí.
مربي الروح.
Ọlọ́run má sọnù lé ìdáwóró.
مربي الروح.
Ọlọ́run má jẹ́ kí yẹ́yẹ́ tán nínú ilé yìí.
مربي الروح.
Ọlọ́run má wàá sọ kú wọn di àkúfà tí ọmọ fà wá lọ́kọ̀ọ̀kan.
ثم الجسم علما.
Gbogbo àwọn ọmọ kéwú, àwa kí tábà béèrè yìí pé Kí ni bàbá wa Ìmáàmù Hamza wa ṣe láyé? Lọ́jọ́ tí Sheikh Ádámù náà ní tí wọ́n bá bí mi, ipe kí ni mo wá ṣe láyé mi Ádámù? Ẹnì kò wo lágbájá wò, ẹnì kò wo lágbájá wò, ẹnì kò wo tàmàdò wò. Àwa kí ẹni tó jẹ́ yí pé lójú ẹ̀ ikú àfa rẹ̀ ọ̀hàn lára ẹ̀ lọ́rọ̀ rẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ tó wá di ẹni tó dàbí ayaya tí ò lè sọ̀rọ̀, ẹni táyé mà yí pé ọ̀rọ̀ ni, sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Kí ló wá gbóhùn lẹ́nu atáyé ṣe tí ẹ bá ṣe kú àfa wọn?
مربي الروح ثم لجسم علما.
Kí ló gba araka, kí ló gba nashat? Ẹ̀wù atáyé ṣe ṣe ń sọ̀rọ̀, ojú jẹ́ntù, ohùn palọ́lọ́, ìṣesí náà ẹ rí i pé àdánwò bá.
مربي الروح.
Bàbá Mudir wọ́n ní sọ fọ́mọ bàbá Lágége yìí pé ẹ ṣe sùúrù.
ثم لجسم علما.
Gbogbo àwọn àfáà tí láǹfààní àti máa dá ọkọ wa, àmọ́ mo wá fi Sheikh wa Abdul Basit,
مربي الروح.
mo fi kí ẹni tí ikú yìí kàn lọ́kọ̀ọ̀kan. Bá a bá ti ní kọ́lá mú khalifa dúró, à ń sọ yìí pé gbogbo àwa tá a wà lábẹ́ khalifa kọ́lá ń kó mú wa dúró.
ثم لجسم علما.
Bàbá Mudiru ní gbogbo àwọn ìyá wa tí wọ́n mẹ́nu òkú, Ọlọ́run kó mẹ́sẹ̀ wọn jáde.
ثم لجسم علما.
A kí gbogbo ẹni tí ó máa retí kíkí, lọ́kùnrin, lọ́bìnrin, lọ́mọdé, lágbà, tí ọ̀rọ̀ bàbá wa Ìmáàmù Hamza kẹ́.
رضي الله تعالى عنه.
Akíwa pẹ̀lú asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله تعالى وبركاته.
Mo wá kí àdásà bàbá wa Alhaji wa Akib.
مربي روحي.
Ọlọ́run ẹ pẹ̀lẹ́.
مربي روحي.
Ẹ pẹ̀lẹ́.
مربي روحي.
Bàbá kí àfa àjọmọ̀ rí yín.
ثم لجسم علما.
Ọjọ́ àkọ́kọ́ tí wàá ṣe sìyára àfa yìí, àjọ kí yín bẹ̀ wò.
ثم لجسم علما.
Bàbá wa ọlọ́lọ́wọ́ bàálù lọ́rin nǹkan ṣe wá.
ثم لجسم علما.
Àfa ìrẹ́ mẹ́ta làáfà pín sí. Àfa mi ń bẹ, àfa yẹn ẹ̀ǹsánù bàdàní ni.
كرمكم الله.
Èèyàn tí ò ju ẹ̀ǹkùlé rẹ̀ lọ, tí ò ju inú ilé rẹ̀ lọ, tí ò ju àdúgbò rẹ̀ lọ. Àfa mi wà ẹ̀ǹsánù lìmọ́dání, èèyàn tó jẹ́ pé tó bá kúrò nínú ilé rẹ̀, tó bá bọ́ sílùú mi, àbùkù ọkàn.
مربي روحي.
Bàbá wa tó wà lọ yìí, àlìsánù alamin.
مربي روحي.
Bàbá wa Amsa, òkú wọn yìí ọkọjá ta lọ́lọ́, erin lọ́lọ́, ọkọjá ta lọ́lọ́, òkè lọ́lọ́, ọkọjá ta lọ́lọ́, jagunjagun lọ́lọ́, ọkọjá ẹni tó kúrò nínú ìlú tí lu omi.
مربي روحي ثم لجسم علما.
Bàbá wa ọlọ́lọ́wọ́ bá lù lọ́rin.
شيخ.
Ẹ dákun, tó bá jẹ́ yìí náà láfi ṣe táàsì, ẹja pariwo rẹ̀ dáadáa.
شيخ.
Ọlọ́run má jẹ́ rí kú àtẹ̀yìnwá mọ́, nítorí pé gbogbo ẹni tí ó bá pẹ́ra rẹ̀ láàfà nílọrin, nọ́mbà wá àfà nílọrin náà ní Sheikh Alimi.
مربي روحي ثم لجسم علما.
Ọjọ́ tá àfà kẹ́bá ti wá kú, ọmọ ẹ̀yìn Sheikh Alimi kú nù.
ثم لجسم علما.
Ọlọ́run kó mú bàbá wa ọlọ́lá wa àfà àgbà, Ọlọ́run kó mú wọn dúró.
ثم لجسم علما.
Bàbá Mudiru Markaz.
مربي روحي.
Bírú ṣẹlẹ̀ báyìí bá ṣẹlẹ̀, kódà tí wọ́n bá tún wà ní Abarapá. Irú ìṣẹ̀lẹ̀ báyìí ni mùdírù ẹ̀ dìde lọ kí wọn níbi ìbànújẹ́. Èyí tí ò yẹ lómi nù. Irú ìṣẹ̀lẹ̀ báyìí mùdírù wa kó èèyàn jọ nínú Markaz, wọ́n wà ní ẹ̀sàdúà fún lágbájá. Láti àná tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, gbogbo kó wa tó súnmọ́ bàbá Lágége ni wọ́n ń pè wọ́n tí wọ́n ń bá wọn ṣe táàsíyà.
مربي الروح.
Bàbá banújẹ́ ju àwa tá a jòkó ní àyè lọ.
ثم لجسم.
Nítorí pé ta ni ó ní irú Sheikh Hamza tí wọ́n wà lọ tọ́wà lọ́mọ yìí pé kódà kó fi tẹ̀gàn sí kó yọ tẹ̀gàn kó mbẹ́ ọgbọ́dọ̀ gbà yí pé nǹkan olùsì nǹkan. Bàbá Mudiru Markaz
أدام الله حياته.
Wọ́n lùsì nǹkan lára bàbá wa Hamza Aribi.
مربي الروح.
Èèyàn lọ látara bàbá Mudiru Markaz.
مربي الروح.
Ọlọ́run kọ́ bá wa rọ́ bàbá Mudiru lójú.
آمين.
Wala la ilaha illallah.
آمين.
Wala títóbi Al-Qur'an.
آمين.
Kí ni yẹn máa wá ń sọ? Bàbá sọ Bayan.
أدام الله حياته.
Wọ́n bẹ́ ń kẹlẹ̀. Àfa wa táyé ṣe. Wọ́n bẹ́ ń kẹlẹ̀. Àwọn àfa wa sọ ibùlógà ṣe kàmbálì. Àwa rí bàbá wa Mufasiru àgbà.
أدام الله حياته.
Fún gbogbo tí ń jẹ́ lọ́rin. Àbáwa dad. Àwa rí wọn. Àwa rí pé ìgbà tẹ́mi gbọ́ yí pé bàbá wa Amsa Aribi jáde láyé, tí ẹ bá ṣe yí pé kágun mímbàrí súnà nábì ni káwá kírun ọ̀rẹ́ yẹn ni ẹ bá pa méjèèjì tí kì í mọ sáré bọ̀ wáyìí.
صلى الله عليه وسلم. حياكم الله.
Ẹ ń ṣe kútúbà, ẹ wá rántí pé àwọn wọn níyà ẹkún ń gbọ̀n mí, àwọn wọn kọ́yà yìí ẹkún ń gbọ̀n mí, àwọn wọn lọ ẹkún ń gbọ̀n mí. Ẹ wá ń sọ fọ́nà yìí pé gbogbo tí bàbá wa ń ṣàfi ilẹ̀ yọ ọlọ́mọ sábà mú dúró.
آمين.
Gbogbo àwa tí bàbá wa Àríbi tí wọ́n wá fi ilẹ̀ sáyé àrí ibi bí ọkọ̀ bá ti pọ̀ jù a máa fẹ́lẹ́ lẹ́nu.
كرمكم
Bàbá wa rí ibi
رحمه الله.
Lílọ tí wọ́n lọ yẹn, ẹ̀wọ̀n ronú ńgbà tí ń bọ̀. Èmi fẹ́ ṣe tásíyà ipe àti ṣe jìnnìṣà lánàá. Tó bá di bí aago 12 kí n wá sálámà sáàyè. Àwọn ọmọ sì ń ṣe imtihanu nakili. Mo da fóònù sí ìdára, mo wà ní kíláàsì. Nígbà tí ń padà dédi fóònù, àwọn tó mọ gbogbo nọ́mbà mi, nọ́mbà ti kún. Ipe èmi ni kí n wá sọ ní tí bàbá Mufasiru bá ní sọ láàyè.
أدام الله حياته.
Mo wá lérò yìí pé kí lèyẹn lè wí làákà ìsàlọ̀, nítorí pé ẹni tí ọkàn rẹ̀ bá tẹ̀lé ikú yìí, ara rẹ̀ ò ní yá, ọkàn rẹ̀ ò ní yá, ọpọlọ rẹ̀ òtútù ó sì mú.
كرمكم الله.
Làwa rí i pé àyè ọ̀tẹ̀ ẹ̀ka ikú tó wá pa Sheikh Hamza.
عليه رحمة الله.
Wàmẹ́lí mọ́tò ilá rìlátún.
وما الموت إلا ريلة غير أنها.
A rí i pé ikú yóò jẹ́ nkẹ́kẹ́. Bàbá wa Hamza wọ́n wáyé bá a ṣe lè fẹ́ máa bá yín kẹ́dùn gbogbo ẹ̀yin ọmọ olóòkú tó yẹ káwa náà máa bá yín wú kẹ́nikẹ́ni kan gbá máìkì mú bọ́kẹ́ rẹ̀ ṣe ń gbọ̀n kọ́wọ́ rẹ̀ máa gbọ̀n.
وما الموت إلا ريلة غير أنها.
A rí i pé bàbá fi gbogbo àárọ̀ àti ọ̀sán wa àti alẹ́ wa tá a bá fi sunkún lérí àdánwò tó bá wa yìí, Èyí tọ́lọ́hun ọba ṣe, ó ti káwọ́ kó mbẹ́, ètò ń palẹ̀ mọ́ ìmí lọ́wọ́.
من المنزل الفاني إلى المنزل الباقي.
Mo wá rí i pé kọ̀dífàtà káólù léìtà.
كرمكم الله.
Nígbà tí ń wo bàbá wa Amsa lánàá, èèmọ̀ bíi tí omi ti ń jáde. Irú ilẹ̀ wo ló fẹ́ gbaru bàbá yìí sínú?
وما الموت.
Báwo làwọn màláíkà yẹn ṣe fẹ́ tó tí wọ́n kojú bàbá wa Amsa? Mo wá rí i pé ọ̀rọ̀ tẹ ní ká máa wá sọ, ẹ̀yin ọmọ yìí la fẹ́ bá dúpẹ́, ẹ̀yin ẹbí la fẹ́ bá dúpẹ́, ẹ̀yin ọmọ kéwú tẹ̀ láfẹ́ eléri ibú náà fà.
وما الموت إلا رحلة غير أنها.
Ìlọrin yìí, ìlú tí wọ́n ti ń lo dídí irin bèlè tàṣí èèyàn, ìlú báwo ló ṣe fẹ́ tẹ̀ ẹ́ tó fi kó ayé já, báwo ló ṣe fẹ́ rìn tó fi lapa nínú ìlú. Àwa bá yín dúpẹ́ yín pé bàbá tó bí yín wọ́n wáyé, wọ́n lapa láyé, ọkọjá yín pé sọ ọmọ Sheikh Hamza kéèyàn ló wọ̀ mọ́.
وما الموت إلا رحلة غير أنها.
Kí wọ́n ṣe gbogbo ẹni tó lápa, ẹlòmíì ọ̀làpá ọ̀làpá rẹ̀ nítorí eré ibú ni, ẹlòmíì lápa ọ̀làpá rẹ̀ nítorí kó lè pọmọ ọlọ́mọ lẹ́kún ni, ẹlòmíì lápa ọ̀làpá rẹ̀ nítorí káyé ẹlòmíì lè bàjẹ́ ni. Ti bàbá yóò rí bẹ́ẹ̀.
من المنزل الفاني إلى المنزل الباقي.
Bàbá Hamza, ọpẹ́ lámọ̀ báyìí dá.
رحمه الله.
Wọ́n bí wọn sínú Islam, wọ́n ṣẹ̀ṣẹ̀ mí lórí Islam. Ọjọ́ tí wọ́n wàá kú, Ọlọ́run wá fẹ́ fi hàn ayé yìí pé mo gba Sheikh Hamza lẹ́rú. Ọjọ́ tí ọjọ́ yawmul jamaa, yawmul eid lil muslimin, yawmul ibada, yawmul salat, yawmul surur, Ọlọ́run ní kí ẹ̀mí bàbá Hamza máa bọ̀ wá sọ́dọ̀ Ọlọ́run.
من المنزل الفاني إلى المنزل الباقي.
Kí ló dé tọ́lọ̀ fi níjọ́ Jímọ̀ ní kí wọ́n tán? Gbogbo wáàsí ni Sheikh Hamza ti máa ń lu ara, àmọ́ èyí tí wọ́n máa ń lò lérí mímbà ni ó ju gbogbo yòókù lọ.
وما الموت إلا رحلة غير أنها.
Wọ́n máa ṣe kútúbà gẹ́gẹ́ bí yí pé Ànábì wa Muhammad Nítorí pé a rí ẹgbà wá pé bá ànábì bá ṣe kútúbà, ara ànábì ọmọ gbọ̀n, ojú ànábì ó yí padà sí pupa.
صلى الله عليه وسلم.
Téèyàn bá wọ́ọ̀tì kútúbà bàbá wa Hamza, èyí ó rí i pé ara ẹ̀ ń ṣe kútúbà, ẹ̀mí ẹ̀ ń ṣe kútúbà, ojú ẹ̀ ń ṣe kútúbà. Ọlọ́run wá ní kọ̀ǹpẹ́sẹ̀tì rẹ ọjọ́ tó ń lo gbogbo ara mi o, ọjọ́ òun náà ní Kẹ́mi rẹ máa bọ̀ wá sọ́dọ̀ mi.
من المنزل الفاني إلى المنزل الباقي.
Ọpẹ́ tábà yín dánú, ẹ sì máa dúpẹ́ ọ̀nà tí bàbá wa gbà lọ. Àgbọ̀ yí pé wọ́n bà tẹnìkan jẹ́ nù.
الله.
Bàbá yín síra lọ́nà téèyàn máa fi ń síra tàbí máa tàn mọ́ ọmọ àlìjẹ́nà sí. Àkọ́kọ́ ni pé wọ́n síra rẹ̀ lọ́dọ̀ àwọn tó bí wọn. Ṣẹ́bẹ̀yẹ̀ làáfàá nílùú iná ni lọ́jọ́ tí ń ṣe mọ́lúdì tí sì ńlá lé àwọn tó bí lọ́mọ.
وما الموت إلا
Ṣé rí pẹ́rú eléyìí ti ṣòfò síwájú kí wọ́n tó sọ ọ́ sínú òfò?
رحلة.
Farabalẹ̀. Bàbá wa Amsa àríbi àríbi, wọ́n síra rẹ̀ lọ́dọ̀ àwọn òbí wọn méjèèjì, ẹni Alhamdulillah.
الحمد لله.
Wọ́n síra rẹ̀ ẹlẹ́ẹ̀kejì, wọ́n síra rẹ̀ lọ́dọ̀ àfa àwọn kékeré àtàfa àwọn àgbà.
الحمد لله.
Wọ́n gbélé kéwú, wọ́n ṣẹ̀ṣẹ̀ nílé kéwú, wọ́n dá àfa nílé kéwú. Àfa àwọn wa ni mo yọ̀ǹda wọn ni wọ́n fi wá sásà markasu tàlímì la arọ́bí.
الحمد لله رب العالمين.
Àfa àwọn kékeré nù wọ́n síra rẹ̀. Àfa àwọn àgbà náà la sọ yìí pé wọ́n ń banújẹ́ nítorí ikú bàbá yìí.
من المنزل الفاني إلى المنزل الباقي.
Wọ́n síra rẹ̀ lágodi, wọ́n sì síra rẹ̀ lágége.
Alhamdulillah.
Ẹni tí ó bá ní husnul akíbà ẹ̀ má bàa dúpẹ́.
Allah.
Ọpẹ́ ẹlẹ́ẹ̀kẹta, àáfàá kan ò lè sọ yí pé ṣé kàńsà lọ́ba yé òun jẹ́. Wọ́n síra rẹ̀ lọ́dọ̀ àwọn àáfàá, wọ́n mánéjì àwọn àáfàá, wọ́n bá àwọn àáfàá ṣe, wọn ò pàfàá kẹlẹ́kùn. Wọ́n bá àwọn àáfàá kẹsẹ̀ ọ̀rọ̀ kẹlẹ́lòmíì sọ sínú ilé àáfàá mi, ọba nú ilé àáfàá náà jẹ́.
رحلة
Ẹ bí bàbá ṣe jẹ́ oníwàásí, wọn ò fi wáàsí wọn bẹbí jẹ́, wọn ò fi wáàsí wọn túlé, wọn ò fi túlé ká, wọn ò sì fi dalérú. Bẹ́ẹ̀ bá rántí ẹlẹ́yìn náà, ẹ mọ̀ ní alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin.
Ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n wá wáyé, wọ́n wá ní ogún tí àfa àwọn gbà.
Allah.
Àfa gbà lọ́dọ̀ àwọn tí ń jẹ́ Sheikh Adam.
Rahimahullahu ta'ala.
Nítorí pé ogún kákọ́ máa ń kéwọ́ ogún ànábì ni.
Sallallahu alayhi wa sallam.
Sheikh Adam gbà lọ́dọ̀ ànábì. Sheikh Yahaya wọ́n gbà lọ́dọ̀ Sheikh Adam. Bàbá wa láyé gbà mí náà gbà lọ́dọ̀ Sheikh Yahaya.
Rahimahullahu jami'an.
Wọ́n wá jíṣẹ́ yẹn fẹ́yìn ọmọ kéwú. Ọlọ́run yọ ìmáàmù nu ọmọ kéwú wọn.
Allah.
Ọlọ́run yọ wàásì nu ọmọ kéwú wọn. Ọlọ́run yọ mùdírù nu ọmọ kéwú wọn. Ọlọ́run yọ ṣẹ́kù tọ̀ríkà nu ọmọ kéwú wọn. Kọ́dà Ọlọ́run yọ lóṣèlú nínú ọmọ kéwú wọn. Ẹni alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin.
Ọpẹ́ tẹ́ bàbá yìí dá, ìsìláàmù ló kọ́ wa yìí pé gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sẹ́dá kò ní gba ọpẹ́ lẹ́nu yẹn. Alhamdulillahi ala kulli hali.
Alhamdulillahi ala kulli hali.
Lílọ tí bàbá wa yìí wá lọ,
Iyakumullah.
àmọ́ wá wò yí pé kí la fẹ́ fi wé èèyàn tó wáyé tó dà gẹ́gẹ́ bí àwọn ìran èèyàn. Ẹlòmíì ṣe déédéé òkè òkè ni ẹ̀ sì ń wò léèyàn, ẹlòmíì ṣe déédéé ilẹ̀, ẹlòmíì ṣe déédéé ìràwọ̀, ẹlòmíì ṣe déédéé òṣùpá. Èyí tó yẹ ká wá fura sí níbi ikú bàbá wa láyé gbà mí, ó yẹ kí gbogbo àáfàá fura yìí pé ṣé kìí ṣe yìí pé ìmọ̀ ní ń lọ yìí.
Iyakumullah.
Ẹ rí pé ikú yìí òfò bá mímọ̀, ìmọ̀ ṣòfò, ẹkún bá ìmọ̀, ìmọ̀ lọ, oníwàásí lọ, oníkútúbà lọ. Tí bàbá wa rí bí bá lè lọ, ó yẹ ká gbà yí pé ìmọ̀ lọ lọ. Tí bàbá wa rí bí bá lè lọ, àáfàá aládìsí lọ lọ. Lẹ́yìn bàbá wa Jàbàtà nílọrin, kò sẹ́ni táàtù kàn, bàbá láyé gbà mí lákàn.
Min al-manzil al-fani ila al-manzil al-baqi.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولم يروا.
Ẹ dákun, gbogbo wa, ìlọ tí àfa wa lọ, òye wo la fẹ́ mú ń bẹ̀? Ẹ̀kọ́ wo la fẹ́ mú ń bẹ̀? Ọgbọ́n wo la fẹ́ mú ń bẹ̀? Nítorí pé bàbá wa láyé gbà mí ti lọ pàdé Ọlọ́run rọ́ọ̀díyà tá mọ̀díyà.
أولم يروا أنا نأتي الأرض.
Bàbá wa láyé gbà mí ti lọ pàdé Ọlọ́run. Wọ́n ti pàdé àfa àwọn Sheikh Adam, wọ́n ti pàdé àfa àwọn Lágodi, kódà wọ́n pàdé ọmọ àfa àwọn Sheikh Jamalidin.
أولم يروا أنا نأتي الأرض.
Èmi àti wọn lọ́jọ́ jòkó lọ́jọ́ tí Sheikh Jamalidin kú. Bàbá láyé gbà mí lóní mùdírù ẹ̀ mọ̀ bọ̀ wáyà yìí, àmọ́ yìí pé ẹni tá a jòkó tì náà ni ó kàn láàrin wa.
أولم يروا أنا نأتي الأرض ننقصها من أطرافها.
Bàbá láyé gbà mí, Wọ́n ṣe wọ́n dà gẹ́gẹ́ bí ilẹ̀, ìràwọ̀ kan ni wọ́n tẹ́ dà gẹ́gẹ́ bí ilẹ̀. Ọlọ́run wá ní sẹ́yìn tí babaláyé gbà mí tí wọ́n lọ fún.
أولم يروا.
Akẹ́fà wa kanda ẹ̀kọ́ rẹ̀ yẹn.
أولم يروا.
Gbogbo ọmọ babalágége tí ọba mọ̀ yìí pé a pàdánù odidi èèyàn lára baba aláyé gbà mí, ọmọ àlè ọmọ babalágége ni.
أولم أولم يروا أنا نأتي الأرض.
Nílọrin àgbà yìí pé nǹkan ṣe wá tí ò ṣe gbé pamọ́.
نأتي الأرض.
A mọ̀ yìí pé aṣòfò èèyàn tí ò ṣe dìnnà ẹ̀.
نأتي الأرض.
A mọ̀ yìí pé aṣòfò jagunjagun pẹ̀lú mímọ̀.
نأتي الأرض.
Gbogbo àwa tá a wá kù lọ́mọ kéwú láàfáà lára Ìlọrin lára gbogbo ayé, àwọn àlámúyàrá ó sáà ní kèsì.
أولم يروا.
Táfà bá ń kú tó bá ń yọ̀, ọlọ́njọ́ sẹ́kù nínú ilé bàbá ẹ̀.
أولم يروا.
Ọlọ́run ní ẹ̀rí ní abẹ́rẹ́ àwọn ọlọ́run ọba tá a bá fẹ́ gbé mímọ̀ kú, tọ́lọ́run bá fẹ́ gbé mímọ̀ kú, kìí ṣe yí pé màláìkà kan ní ọ̀ràn sáyé yí pé wàá palẹ̀ mọ́ mímọ̀.
أن
Ìmọ̀, sọ́rfù, náhù, bàlágà, adabu, àdìsí, tafsir.
أولم يروا أنا نأتي الأرض ننقصها من أطرافها.
Ọlọ́run ní bàbá fẹ́ gbé ìmọ̀ kú o, àwa máa di ilẹ̀kùn àwọn ọlọ́run ọbọ̀lọ̀ balẹ̀, àwa máa yálẹ́gbẹ̀gbẹ́. Ẹ dákun, ilẹ̀ tọ́lọ́run ya lára wa pẹ̀lú babaláyé gbà mí, ta lókè tó lè di?
أولم يروا.
Ẹgbẹ̀rún típò ò lè di.
أولم يروا.
Ẹgbẹ̀rún lẹ́tírẹ́sì ò lè di.
أولم يروا.
Ẹgbẹ̀rún sánsàndì ò lè di.
أولم يروا.
Sáwọn rí i pé lílọ babaláyé gbà mí, ìmọ̀ lọ́lọ́ láàrin wa.
أنا نأتي الأرض من أطرافها.
Ọlọ́run ní àmọ́ mú ilẹ̀, àmọ́ wá di ikú létí. Báwo la ṣe fẹ́ máa di ilẹ̀ kù létí? Ọjọ́ táwọn onímọ̀ bá ti ń lọ, àwọn tí wọ́n jẹ́ òpó ilẹ̀, èèkàn ilẹ̀, òkúta ilẹ̀, àpáta ilẹ̀, òkè tá a fi múlẹ̀ dúró, ọjọ́ tí wọ́n bá ti ń ṣubú, ìmọ̀ ti ń ṣubú nù.
ننقصها من أطرافها.
Lílọ tílẹ̀ wá ń lọ yẹ, bàbá aláyé gbà mí, a ní wọ́n dà gẹ́gẹ́ bí òkè tí ọlọ́run ọba wa mú jáde nínú ilẹ̀. Àwa máa wá lérò yìí pé abẹ́nìkan lè jọ wọ́n, irú tí wọ́n yẹn ti lọ o, ẹni tí ó dàbí wọn ló kù o.
ننقصها من أطرافها.
Bàbá wa aláyé gbà mí, òkè ni wọ́n níbi kákọ́ máa ń kéwọ́ òkè ni ẹ̀múrú ẹ̀ wá tàfi jọ. Níbi ká ṣe kútúbà òkè ni ẹ̀múrú ẹ̀ wá tàfi jọ. Níbi ká ṣe dáwà òkè ni ẹ̀múrú ẹ̀ wá tàfi jọ. Níbi ká sọ àdíìsì káwá ní rọ̀wáhù tọ̀bùrà ní wàtírímìsì òkè ni.
ننقصها من أطرافها.
Kí bàbá láyé gbà mí tó dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń kà díìsì ni, kò sẹ́ni tí ń kà débi rọ́wí.
ننقصها من أطرافها.
Wọ́n kà á débi rọ́wí nítorí pé òkè ni wọ́n níbi sanad, òkè ni wọ́n níbi rọ́wí, òkè ni wọ́n níbi mọ́tínú. Àwọn ni sọ́ọ́ìbù àdìsí sọ̀kì. Lẹ́yìn ọba sọ yìí pé sálábì kan lòun òun mà àdìsí, á ní sọ ọmọ babaláyé gbà mí ni.
ننقصها من أطرافها.
Èèyàn tí ò ní gbé tíra lọ́wọ́ tí ó sì mọ kàdísì lérí.
ننقصها من أطرافها.
Èèyàn tó jọ sí kàádàm pẹ̀lú kásẹ̀ kútúbà, ọjọ́ olórí pépà lọ́wọ́ sí kàádàm rí. Tí babaláyé gbà mí ọba ṣe kútúbà aláràásì òun yẹ kìrújù lè kútúbà.
ننقصها من أطرافها.
Òkè ni wọ́n, ẹja wo sáfù ọjọ́ eré wọn. Ìwọ tó jòkó yí pé ọmọ èké ni wọ́n, ẹ̀mí wọn ò gùn, mọ́gàjì ilé yín tẹ̀mí rẹ̀ gùn tí wọ́n ń tọrọ ọkú fún, kí ló rí gbèsè láyé kó tó lọ.
ننقصها من أطرافها.
Àáfàá lé yín tó ń sáré tẹ̀lé tó lẹ́mí rẹ̀ gùn, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, Kí lè pa rẹ̀ láyé kó tó lọ.
ننقصها من أطرافها.
Ọmọ èké ni tó wá gbé iṣẹ́ babaláyé gbà mí, ó ti bá àwọn mútàkádì mí nà.
ننقصها من أطرافها.
Náà ń kùsù àmì ní àti rọ́ọ̀fì ha.
ننقصها من أطرافها والله يحكم لا معقب
Ọ̀rọ̀ bí rúhì.
ثم الجسم علما.
حبيب الله آدم ذو المقام.
Akí ẹni tí bàbá Mùdírù rẹ̀ ipe káwá jòkó.
مربي روحي.
Fara rẹ balẹ̀. Bàbá wa onílé márùn-ún.
أدام الله حياته.
Ẹ wọ́n ń gbọ́ mi.
مربي الروح.
À ń kí wọn pẹ̀lú ọmọ kéwú tí èkó sẹ́fàfà rẹ̀.
ثم الجسم علما.
À ń sọ yí pé ìbànújẹ́ ibi tó bá lára bàbá Mùdírù ọ̀dà.
ثم الجسم علما.
Bàbá Mùdírù wa gbé onílé márùn-ún sẹ̀fírù Mùdírù ńlọrin nù.
ثم الجسم علما.
Yàrá bàdá ya ìlà ìgìfìrí iṣẹ́ kìlì.
نوري ألحقوا بالصالحين في زمرة المرسلين.
Bàbá wa náà yẹ gbà mí. À ń sọ yí pé kọ́ sọ yí pé ọmọjọ́ ni wọ́n. Ó rí i pé o ti gàn wọ́n nù. Tẹ́yọ̀ bá sọrú ẹ̀ yí pé kọ́dà ẹ̀mí rẹ̀ ògùn, ó tó o lè torí ẹ̀kọ́ mọ́ra àánú Ọlọ́run. Nítorí pé kí láǹfààní ẹ̀mí gígùn tó rèrè ò ní gùn. Sórí gbogbo ọjọ́ tẹ́ ẹ bá ti ń ṣe ṣàádà láàyè yìí, ẹ̀mí bàbá aláyé gbà mí náà ní ń gùn lọ. Farabalẹ̀, gbogbo ọjọ́ tẹ́ ẹ bá ti ń ṣe mọ́lúdì, ẹ̀mí bàbá aláyé gbà mí ní ń gùn lọ. Gbogbo ọjọ́ tẹ́ ẹ bá ti ń ṣe áfíà, kéèyàn wá sọ pé ẹ̀mí rẹ̀ ògùn sẹ́mi ẹ̀yí ságùn Jésù. Ọjọ́ ọ̀làjì tá a ní ní alẹ́ sàlátù wọ sàlám. Ẹ wo gbogbo àwọn tí ẹ̀mí wọn ò gùn láyé, ẹ wo bíṣẹ́ wọn ṣe gùn. Ẹ ń túmọ̀ yìí pé má sáré Kẹ́mi rẹ̀ gùn, sáré iṣẹ́ tí ó gùn ẹ̀mí rẹ̀ ní tó bá lọ.
وما تنفع الأعوام حين تعدها.
Àní ní fọ́dílì.
ولم تستفد فيهن علما ولا فضلا.
Àbá farabalẹ̀ ọ̀ kápẹ́ yìí tó déhùn.
حياكم الله.
Ẹ̀mí gígùn àtọ̀rọ̀ rẹ̀ kọ́lọ̀ ń jẹ́ kí ó fi ta wá lọ́rẹ. Àmọ́ òun kọ́ ni gáyà. Gáyà náà ni sẹ́wọ̀n ló ṣe tẹ́mi rẹ̀ ò ní kúrú. Tẹ́mi èèyàn bá gùn tíṣẹ́ rẹ̀ bá kúrú lẹ́mìí, ó ń tọ̀ wọ́n ọ̀rá yé wa.
إذا لم يكن من سنين مترجما.
Bàbá ọlọ́yẹ gbà mí, ta ló sọ fún ọ pé mi wọn ògùn?
الله.
Ọmọ adúrú ọmọ tí ń jáde nílé kéwú, ọwọ́ aka ojú eré àwọn ọmọ yẹn. Ẹni tó jáde tó di dọmọ 40, ẹni tó dọmọ 50, ẹni tó dọmọ 60, ẹni tó dọmọ 30, ẹni tó dọmọ 100, ọwọ́ aró gbogbo ẹ̀ pọ̀, ẹ̀mí kan tó tọ́jú wọn ò rí pé mi yẹn gùn ju kúkúrú lọ.
أني لفضل الإنسان سميته طفلا.
Sọ̀rọ̀ ẹ̀mí wọn, ẹ̀mí àwọn mútàkádìmí náà ni ẹ̀mí tí ó rí pé ẹ̀mí tó bá nìkan ṣe mẹ́ta nìran àfa kọ́dà kò ní mímọ́, èèyàn lè ní mímọ́ kọ́mọ̀sí nú ẹni tí ó ní husnul akbar, èèyàn sì lè má ní mímọ́ tó bá gbà fáwọn onímọ̀ ni ó sì láti bọ̀ tán dáadáa.
الله.
Àfa àkọ́kọ́ òun ni àfa tó jẹ́ sọ́ìbùl ilm, àfa tó ní mímọ́. Àfa ẹlẹ́ẹ̀kejì òun ni àfa sọ́ìbùl wáyì, àfa tó ní mímọ́ tó tún mọ ń tó fẹ́ ṣe. Ẹlẹ́ẹ̀kẹta làfà tí ò lóye.
أولم يروا أنا نأتي الأرض ننقصها من أطرافها.
Bàbá láyé gbà mí, wọ́n wá lóye, wọ́n ní mímọ́, àtúwà fi wáyù, nítorí pé ọ̀tọ̀ ni ilmu, ọ̀tọ̀ ni wáyù, ọ̀tọ̀ ni hikima, ọ̀tọ̀ ni sàkọ́fà.
ننقصها.
Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí ọlọ́wọ́ fẹ́ lómi ní mímọ́ ni ó bá máa ṣàgbàjá sí ẹ wá wáyù sólóye.
Bàbá láyé gbà mí nígbà tí wọ́n dé òye àkọ́kọ́ òun ní ń bẹ lẹ́yìn wọ́n bẹ̀rẹ̀ òye àkọ́kọ́ nù. Nígbà tí wọ́n kúrò lẹ́yìn yẹn wọ́n bọ́ sí àyín òye ẹlẹ́ẹ̀kejì, òye ẹlẹ́ẹ̀kẹta mọ́sálásí, òye ẹlẹ́ẹ̀kẹrin rìwáàkì ibi táwọn ọmọ kí wọ́n máa gbé. Bàbá láyé gbà mí wá fi ìtàn mẹ́ta lè yàn ẹni tó jẹ́ sọ́ọ́nìwù tàríkh, ẹlẹ́ẹ̀kejì òun ni káàtìbù tàríkh, ẹlẹ́ẹ̀kẹta ni kọ́ríwù tàríkh.
بل الدنيا إذا ما الأمور ولا وغاب الناس وافترش ترابا. سأل عن فضائله
Wàkẹ́rù nọ́ọ̀sì.
ما ترك لجوابا وخير الناس من ترك الجواب.
Bàbá aláyé gbà mí èrè èèyàn mẹ́ta ní ń ṣètàn, ẹlòmíín ṣètàn kọ́mọ́ bá tán, ẹlòmíín ṣètàn kó lè tán. Ìtàn àwọn ìran mẹ́tẹ̀ẹ̀ta, ara ẹni tó fẹ́ ka ìtàn, á sì rẹni tó fẹ́ kọ ìtàn, kódà àwọn ara ẹni tí ń pìpì àti ń ṣe ìdádù tàríkh ní wọ́n wá di muhariku lánàá ń sáwọ̀.
بل الدنيا.
Bàbá aláyé gbà mí wọ́n ti sọ̀nà tàríkh.
عليه رحمة الله.
Ẹ wá wò àwa yìí wá di kùrọ́ọ̀wù tàríkì babaláyé gbà. Àwa ń ka nursery school. Ẹmúrú àfáà náà wà tó nírú achievement bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n pẹ́ lérí wọn kì í sáré ẹ̀mí gígùn, wọn kì í sáré mo fẹ́ hàn láyé. Kí ni wọ́n ń sáré? Kí ni mo fẹ́ fi lapa bíi ti Sheikh Adam, bíi ti bàbá wa Sheikh Kamalidin Al-Adabi, bíi ti bàbá wa Sheikh Yusufu Abu Haji.
تساءل عن فضائله ناس.
Bàbá wa ní nursery school, wọ́n dẹ̀ ní madrasa tìdáyà, wọ́n ní ìdádí, wọ́n ní secondary school, wọ́n ní primary school, wọ́n wá ní tàòjì, wọ́n tún ní secondary school, wọ́n wá ní mọ́sálásí jímọ̀. Ẹlẹ́ẹ̀kejì, bàbá wa láyé gbà mí, wọ́n jẹ́ khatib. Khatib ni wọ́n, ẹni tí ń ṣe kútúbà. Dáíyà ni wọ́n, wọ́n yàtọ̀ sí dáí, ọ̀tọ̀ ní dáí, ọ̀tọ̀ ní dáíyà.
وخير
Farabalẹ̀, oníwàásí kéékèèké nù ní jẹ́ dáí. Olùsí wọn ń pẹ́ wọn náà wọ́n ń pẹ́ra rẹ̀ ń dáí, ó tí wùsùlù àbí kọ́ tó bàbá àyè gbà mí kó di sífàtù mùbálágà àdáyàtúlì kẹ̀bí.
وخير الناس ما ترك لجوابا.
Bàbá wa láyé gbà mí, wọ́n wá ní college of education táwọn department oríṣi ríṣi ríṣi ríṣi. Ṣebọ́ ọjọ́ tó rówó, ṣebọ́ tẹ́lì ló ń kọ́.
تساءل.
Ṣebọ́jọ́ tó rówó ọ̀n tráfù kìíní bí ẹyẹ kẹlẹ̀ mọ̀ yípo dé London lónìí, ó dé Amẹ́ríkà lọ́la.
تساءل عن فضائله ناس.
Bàbá ọlọ́yẹ gbà mí, wọ́n wá ní college of education, ọ̀ ń sọ yí pé mi wọn ògùn mú irú wọn jáde pẹ̀lú ọjọ́ eré yẹn tó nírú achievement irú ẹ̀. Wọ́n wá tún ní hospital almustafa àfa akọmọ̀nkéwú a tó o bá fẹ́ fi tẹ̀gẹ̀ bọ́ tó o sì tẹ̀sẹ̀ lérí burúkú, o gbọ́dọ̀ jòkó síbi pé ẹ̀mí wọn ògùn, ẹ̀mí gèbèrí mi ní ògùn.
تساءل عن فضائله ناس.
Ẹ̀mí ọmọ Ìgbò mi ní ògùn.
عن فضائله ناس.
Ẹ̀mí olóṣèlú mi ní ògùn.
عن فضائله.
Ẹ̀mí oníṣẹ́ ọwọ́ mi ní ògùn.
عن فضائله ناس.
Ẹ túmọ̀ yìí pé bàbá aláyé gbà mí ọ̀bá wa dúró níbi wàsáìl, wọ́n ń sáré gáyà. Kí ló achievement tí bàbá yìí bá wa lọ? Ọwọ́ yẹ ká fura yìí pé ìmọ̀ ló kù láàrin wa. Ibùdó Abbas, ọjọ́ tí Sẹ́yìdù ọmọ Sábìtì kú, Ibùdó Abbas wa banújẹ́ púpọ̀, ọbanújẹ́ púpọ̀. Ó wá sọ yìí pé.
قال ابن عباس يا هؤلاء.
Akẹ́ àfa wa pàdé yẹ hawùlà, mo pé gbogbo ẹ̀yin mùsùlùmí.
من
Ẹni tí ẹ̀mí rẹ̀ tínú ẹ̀ bá dùn ipe òun fẹ́ mọ bó ni mímọ̀ ṣe máa ń lọ, bàbá wa àti ipe inú ẹ̀ dùn, mo fẹ́ discover tábà ní ìmọ̀ lọ bó ni mo ṣe máa ń kúrò láàrin àwọn èèyàn. Ẹni tínú ẹ̀ bá dùn ipò òun fẹ́ mọ̀, à ń sọ ipe lílọ bàbá aláyégbà mi ìmọ̀ lọ́lọ́. Ẹni tó bá wish ipe mo fẹ́ mọ bó ni mo ṣe ń kúrò láwùjọ.
فهكذا ذهاب العلم.
Bí onímọ̀ bá ti wá lọ báyìí, ìmọ̀ lọ́lọ́.
عليكم بالعلم.
Gbogbo àwọn tó kù, mẹ́sẹ̀gì tẹnìkọ̀ọ̀kan wa ní bọ́ọ̀bá jọ sàká jọ sàká, bọ́ọ̀bá jọ sòkò jọ sòkò, èwo ló ń fi kéwú ṣeré fún? Aleikum bil ilm.
عليكم بالعلم.
Bàbá Sheikh Adamu ní wàlámù àràmùtà alima kamila kasadati tijaratu wa in kasadati tijaratu fi baladi lam taqsud fi baladi al-akhar fa inna al-ardo wasi'a.
عليكم بالعلم.
Gbogbo ọmọ kéwú, ìmọ̀lọ́lọ́ yìí o. Ṣé ìmọ̀ tí ń bẹ lára rẹ̀ ṣe percent o sì fẹ́ jẹ́ dáì? Ọ̀wá ń kékèkúkè, ò ń wíwí kúwí, ò ń sọ̀sọ́kúsọ. Ìgbà wọn ló ní sọ́ńtà nábì ọ̀sọ́? Nítorí pé gbogbo ẹni tí ó bá ti ní mímọ̀ ní ó wíwí kúwí.
عليكم بالعلم.
Ọ̀dọ́wọ́ wa, gbogbo ọmọ kéwú, ẹjọ́ àfáà yín pẹ̀lú mímọ̀.
قبل أن
Ẹjọ́ àfáà yín pẹ̀lú káka nǹkan ká tó hà nǹkan wá. Mo fẹ́ dàbí àfáà mi, tó bá dàbí ṣe láyé gbà mí, ó ní kú wátù mẹ́ta, ó ní kú wátù làhàfìtọ̀, ó ní kú wátù làárìdọ̀, ó sì ní kú wátù zákìrà.
عليكم بالعلم قبل أن يذهب.
Ẹjọ́ àfáà yín tẹ́yẹ́yẹ́, ẹ mú ìmọ̀. Ìmọ̀ ní bàbá yìí, gbogbo oore tọ́lọ̀ ń ṣe fún wọn. Wàkámú ilimi jàǹẹ́ mọ́lá wọ̀jẹ́ hà.
وكمال جنى ما سباكي.
Ìmọ̀ lójoogun gbogbo ohun tí wọ́n fẹ́ kú lé lórí.
عليكم بالعلم.
Ọ̀dọ́wọ́ yìí kò sí rìsálà Sheikh Adam, òun náà ní alẹ́ ilmu.
عليكم بالعلم.
Gbogbo ọmọ mọ́ríkàsì tí ó bá ní ìnáyà pẹ̀lú mímọ̀, mùtàmárìkàsì ni.
عليكم بالعلم.
Kìí ṣe mọ̀ríkàsì jù, àwọn onílé márùn ni.
عليكم
Ọlọ́mọdé gé yín lérí.
بالعلم.
Ọlọ́mọ sì jẹ́ jì yín gbé.
عليكم بالعلم.
Kọ́wọ́lá la ilaha illallah.
آمين.
Alaykum bil ilm. Ìmọ̀ ní bàbá wa Hamsa àfilẹ̀. Gbogbo ọmọ kéwú tó fẹ́ sẹ́yìn bàbá Hamsa, alaykum bil ilm.
قبل أن يذهب.
Síwájú kí màá tó lọ nínú lẹ́yìn, ìmọ̀ ò ní parẹ́ láéláé.
فإن ذهاب العلم موت علي.
Nítorí pé lílọ mímọ́, ọjọ́ táwọn tí wọ́n mọ kéwú, àdísì bàbá Hamsa, ta ló fẹ́ bá a dá a padà? Rọ́wí wọn, ta ló fẹ́ bá a dá a padà? Sánàdù wọn, ta ló fẹ́ bá a dá a padà? Wáàsí wọn, ta ló fẹ́ bá a dá a padà?
موت العالم نجم تمسا.
Wàmọ́ sẹ́yìdàt wàláwùlà ìlímù máa sẹ́yìdàt nùfúsù.
ولولا العلم ما زيدت نفوس.
Gbogbo wa la fẹ́ jọ bàbá láyé gbà mí níbi ìjẹ́ èèyàn, kéèyàn máa bọ̀ kílẹ̀ máa rọ́ ọ̀tẹ́ rí àyà ọ̀ka ikú yẹn. Bàbá láyé gbà mí, wọ́n tóbi lára, wọ́n tóbi ní mímọ́, wọ́n tún wá tóbi lọ́rẹ tọ́lọ̀ ṣe fún wọn. Gbogbo tọ́lọ̀ ṣe fún wọn lóore, títóbi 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 lọ́lọ́ ṣe fún wọn.
ولولا العلم ما زيدت نفوس ولا عرف لأعلام ولا لأرى.
Gbogbo ọmọ kéwú ṣọba wa tóbi látara àfa. Ẹ̀yin ọmọ kéwú, ẹ ṣọ́ra kẹ́ ẹ má balẹ̀ àfa jẹ́ o. Àṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ ọmọ kéwú tí ó ṣe kídímọ́. Gbogbo èyí tẹ̀ ń ṣe lọ́dọ̀ àfa yẹn, ẹ̀ ń yọnu, nítorí pé owó wo lọ fẹ́ gbé wálé àfa tó ti gba lọ́dọ̀ babaláyé gbà?
ولولا العلم.
Sọrí gbogbo ọmọ kéwú, àlífà dọwọ́ yín. Kídímọ́ tó rí ṣe, ẹlòmíì bọ́rọ̀ rẹ̀, ẹlòmíì kárí òfa rẹ̀, ẹlòmíì kódà tó ọba wá ṣe lẹ́yìn, á wàá fún ọ ní withdraw.
ولولا العلم.
Lára bàbá aláyẹ̀gbà mi, ẹlòmíì jẹ kárí òfa kídímọ́.
Ǹjọ́ tó ti gba sàádà ló ti lọ. Ẹlòmíì, ẹni tó gba carry over, sẹ́ẹ̀mọ̀ yìí pé n tó ń pè ní carry over, òun náà ni tó kárì tó wàá dá padà. Àlífà ní ẹ wá pé kìdímọ́ lára wọn.
ولولا
Ẹ̀yin ọmọ kéwì, nǹkan mẹ́rin dọwọ́ yín. Àlìkìdímọ́tù, tó o bá fẹ́ sẹ́yìn afá rẹ, ẹ máa ṣe làkọ́díjà kùlì lábíbá líbà, kó sì máa ṣe kúrú àláwò, àmọ́ kò tán síbẹ̀.
ما سعدت نفوس.
Ọ̀dọ́wọ́ rẹ àlìkìdímọ́tù fún àlífà. Ẹlẹ́ẹ̀kejì, àlìwòrìmọ́tù. Ẹ má sọ yìí pé babaláyé gbà mí lọ́kọ yín ń kéwú, ẹlòmíín ṣe rí ibú lọ́wọ́ báyìí.
الله.
Tí ó bá kú ní ó gbé rí ibú yẹn kú ni.
الله.
Ẹni tó bá sọ yìí pé àfa làfa òun, ọmọ àfa èsè àfa òun.
ولولا العلم ما سعدت نفوس.
Sọmọ yìí pé ẹlòmíín máa ń ṣe rí ibú lọ́wọ́, tọ́lọ̀ máa fẹ́ ṣàánú ẹ̀ ní wàá kú nínú eré ibú ní ó délé rí ire. Ẹ̀yin ọmọ kéwú, ẹ má ní ṣe bí bàbá rẹ̀ lọ́kọ́ mi ń kéwú, èmi àti ẹ̀jọ̀ kéwú. Nísìnyí àbá wa Khalifa, wọ́n ti di bàbá láyé gbà mí báyìí.
ما سعدت نفوس.
Ojú tó o fi ń wọ bàbá tànẹ́nà ni bàbá tòní o, tó o bá fẹ́ ṣòfò.
ما سعدت نفوس.
Sọ ọmọ yìí pé òfò lomi ẹ̀kọ́ máa ń ṣe ọmọ farabalẹ̀.
حياكم الله.
Má ba gbogbo ẹni tó bá balẹ̀ àfa rẹ̀ jẹ́, òfò ni ó ṣe.
ما سعدت نفوس.
Kídímọ̀ tàná, nǹkan mẹ́rin lọ́mọ kéwú máa fi ń ṣe kídímọ̀. Àlìkìdímọ́tù àkọ́kọ́, àlìwòrìmọ́tù. Ọgbọ́dọ̀ máa rí i pé babaláyé gbà mí, wọ́n lọ, wọ́n sì wà láàrin wa. Ẹlẹ́ẹ̀kẹta, àlẹ́ àdìyàtù. Gbogbo adíyàtò rí gbé kalẹ̀ lánàá, máa gbé kalẹ̀ lónìí.
ما سعدت نفوس.
Ẹlẹ́ẹ̀kẹrin, àzìyọ̀rọ̀ kọ́mọ wa mo ní wa kí ni ṣé dáadáa lẹ́wà. Ọlọ́wọ́n kẹ́ bàbá tàná, bọ́ ọba ti kú òní kábàrí kọ́ wọnú ilé bàbá kàlífà lọ.
ما سعدت نفوس.
Gbogbo ẹ̀yin ọmọ kéwútẹ́ ẹ̀ máa ń balẹ̀ àfa yín jẹ́, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Ṣe é ra wọn tí wọ́n ń ṣe ríire lọ́wọ́ pẹ̀lú pé wọ́n ń túnlé àfa wọn ṣe? Ṣe é ra wọn tó ń ṣèkejì lọ́wọ́ pẹ̀lú pé wọ́n ń balẹ̀ àfa wọn jẹ́?
ولا عرف لحلال ولا لحرام.
Ní sọ̀kalẹ̀ mi, ẹ̀mí tó lọ, ẹ̀mí bàbá wa àríbi àríbi máa bá ń gbà báyẹn náà o, ń padà lọ tún eléyìí kọ́ lọ́dọ̀ bàbá bàyà.
ما سعدت نفوس.
Bàbá wa bàbá wa Hamza
رحمه الله تعالى.
Sàbẹ̀ kẹsàn-án jẹ́ Hamza ẹ̀ sáà ní mú mi bí eléyìí.
ما سعدت نفوس.
Ẹ̀yin mú Yorùbá kẹ́mi mú Lárúbáwá.
ما سعدت نفوس.
Bàbá Hamza
الله تعالى عنه.
Kírun wọn wá lọ, kéèyàn wá sọ yìí pé mọ́sí àbíkẹ́ lòún wà, kéèyàn wá sọ yìí pé kọ́dà bá díẹ̀ bá kú, àwọn kẹ́dùn rẹ̀ ju bàbá wa Hamza lọ.
ولولا
Farabalẹ̀. Kéèyàn wá sọ yìí pé bá díẹ̀ bá kú, gbogbo ẹ̀yin bàbá bàbá, ṣé ẹ̀sìn tẹ ní ká máa ṣe lélẹ́yìí? Sẹ́sùn náà tẹ ní ká máa ṣe náà nì? Sẹ́yìn tẹ́ ń pè ní sàlàfíà ni? Kó didi àfáà kú tí ò tí ì pé ṣẹ́jú 2, kéèyàn má ti wọlé kọ́ wa bọ́ sẹ́rí mídíà kọ́ wa ní nítorí pé bàbá wa Hamza wọ́n fẹ́ràn àfáà wọn.
الله.
Ẹ wá dákun, ẹ wo gbogbo ní Súfí lóyún jòní tí sàlàfíà ọ̀dọ́ kan kú, Mọ̀rìkàsí lọ sí tásíà, Àdàbí lọ sí tásíà, Kọ̀dìríyà lọ sí tásíà, Tìjàníyà lọ sí tásíà, nítorí pé àgbà yìí pé ẹ̀mí tí ń bẹ lọ́rùn rẹ̀ ní ń bẹ lọ́rùn wa. Kódà ọjọ́ tèmi ó sì tásíà, èmi bàbá wa Atáyé ṣe lájọ pàdé lọ́wọ́.
كرمكم الله.
Kéèyàn wá sọ yí pé dáwà àti Ìsìláàmù tóun pè wá sí, òun ni tá a fa àgbà bá lọ, òun ò ní kẹ́dùn, kò sì dùn òun. Ẹ̀ẹ́n àní kó dùn ọ́, èyí tí ń ṣẹlẹ̀ sí ìgbésí ayé rẹ náà ni òfin lè jó dùn ọ́.
Allah.
Ìgbésí ayé kéèyàn wà nulẹ̀ kó tilẹ̀kùn mọ́rí kọ́mọ́ lè jáde.
Allah.
Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní gbogbo ọjọ́ tí wọ́n bá ti gbé òkú kọjá níwájú yìí, Ànábì ní ẹ dìde fúnkú yẹn.
Sallallahu alayhi wa sallam.
Àwọn sàábé wa sọ fún Ànábì yìí pé òkú tí wọ́n gbé kọjá yìí, Yahudi mà ní.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní alaysa nafsa.
Sallallahu alayhi wa sallam.
Ṣé kèésẹ̀ mi ti ń rọ̀nù ẹ̀jẹ̀ àtẹ̀rẹ̀ ló jáde kúrò lára ẹ̀?
Allah.
Kó dídí àfa wa kú, tọ́ba rí bẹ́ẹ̀, tọ́ba jẹ́ ń tẹ́ ń pè ń sàlàfíà lò, ẹ̀yin náà lẹ́mọ̀ dá nǹkan yín ṣe, ẹnìkan ò ní kún yín.
Iyakum Allah.
Ẹ̀ sì ní láti bọ̀ tán.
Insha Allah.
Ẹ wá wo irú nǹkan wọ̀nyí, ẹ wá rí i pé ó ní abátíṣàkọ́ wàtù àǹtúfà àríkọ̀ àlàhà wà á bá ṣẹ́kì yù àyẹ̀kú nàṣẹ̀ ìdá.
Àbàtì ṣàkọ́ wàtú àǹtú fáríkọ́ àlà.
Ee, sórí àpẹẹrẹ tó fi mọ̀ yìí pé lérí ibúlé nǹkan márùn-ún, nǹkan márùn-ún yẹn ló fi mọ̀ yìí pé lágbájá eléri ibú ni. Ṣé oore èwo ní bẹ níbi dáwà ọ̀dájú? Oore èwo ní bẹ níbi dáwà kákálá àti dáwà kámọ́ wùwàkà? Nǹkan márùn-ún àkọ́kọ́ tá nábì ní tọ́ ọba ti rí lára èèyàn mọ̀ pé lérí ibú ni àkọ́kọ́.
Al-qaswatu fil qalbi.
Alikọ́síwọ́tù fil qalb, ọlọ́kẹ̀ líle tó ní bẹ́ẹ̀ yẹn bá kú kọ́dà yìí ní sunkún, bẹ́ẹ̀ yẹn bá kú kọ́dà yìí ní dárò. Ẹlẹ́ẹ̀kejì ní jùmúdùl àìn.
Jumudul ayni.
Olójú gbígbẹ ọ̀dájú, ẹni tí èso mi lójú ẹ̀ lọ́jọ́ tí ẹ̀mí kan bá kú, àpẹẹrẹ yẹn eléri ibú ni.
Wa qillatul haya'i.
Ẹlẹ́ẹ̀kẹta kí lẹ́tùlẹ̀ àyà, òun ni kéèyàn máa ní tìjú, kò sọmi eke, kò ságbà, kò sẹ́ni tá à ń bọ̀wọ̀, gbogbo èèyàn náà ní sísá sísá. Irú ẹ̀sìn wo nù?
Wa ragbatu fi dunya.
Ẹlẹ́ẹ̀kẹrin àrọ́gíbá tún fi dùnìyà, kéèyàn máa lójú kòkòrò ayé, kọ́ ọ máa rántí Ọlọ́run láàárọ̀ lọ́sàn-án lálẹ́, tẹ́ ẹ bá pàdé róńtò eléri bù ni.
Wa tulul amali.
Wàtúlù amúlì, kéèyàn ádà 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 ádà. Tẹ́ ẹ bá wá ríru eléyìí lára èèyàn, ẹ mọ̀ yí pé róńtò òun eléri ibú ni. Bọ́lá ọba wá rí báyìí, bàbá wa Hamsa láyé gbà mí.
Rahimahullah.
Ọlọ́run má bà ẹ̀yìn wọn jẹ́.
Àmín.
Ọlọ́run má sọlé wọn dáwóró.
Ọlọ́mọ sọlẹ̀ wọn dáwọ́rọ́.
Wala la ilaha illallah. Ọlọ́run má pín wa yẹlẹyẹlẹ.
Àmín.
Bàbá níparí wọ́n fi ogún lẹ̀.
Iyakum Allah.
Táyé sì mọ̀ yí pé ológun ni wọ́n. Ìmọ̀ jogún ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún wọn. Àwọn mọ̀ yí pé gbogbo àwọn afáwa yìí, àwọn ẹ̀yà tí Ọlọ́run ní kíkó wá tara wọn jáde ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo ẹ̀yà ọmọlé àfáà tá a jọmọ kéwọ́ àwọn àfáà wa àti gbogbo àwọn ẹbí, ẹ dákun, ẹ má sọ wọn di yẹlẹyẹlẹ, ẹ má kọ̀ wọn síra wọn. Ẹni tí ó bá fẹ́ jẹ́ kí lè tòun náà bàjẹ́ ńjọ́ tó wọ́n bá sí ń bẹ̀, má pín wọn yẹlẹyẹlẹ.
Iyakum Allah.
Ẹ ṣọ́ra o, ogun òun ní di ogun, ogun ni ó dógun, ogun ni ó padà wá dógun. Subhana rabbika. Allahu yarhamuhum.
Allahu yukrimuhum, Allahu yab'athuhum.
في أحسن صور.
Ẹ máa sọ tí ń báwọn náà ní ẹ dákun torí Ọlọ́run nísọ̀kalẹ̀ wáàsí àti kíkí àlùfáà wa oníwáàsí.
Allahu hayatahu.
Nígbà tí wọ́n ń ṣe wáàsí lọ́wọ́, àwọn bàbá wa Professor Àdúà.